Hallelujah.
Hallelujah.
Praise the Lord.
Hallelujah.
Amen.
Amen.
Ògo ni fún Ọlọ́run ní òkè ọ̀run.
Glory be to God in heaven.
Gbogbo ògo ni fún Ọlọ́run wa.
All glory to our God.
Ọlọ́run tí ò fìgbà kan fi wá lẹ̀.
The God that does not for once leave us is helping us.
Ó ràn wá lọ́wọ́. Gẹ́gẹ́ bí ìwé Psalm 54 verse 4.
According to the book of Psalm 54 verse 4, say, God is my helper.
Ó ní Ọlọ́run lè olùrànlọ́wọ́ mi. Èmi mọ̀ bẹ́ẹ̀.
I know.
Mo fọwọ́ rẹ̀ sọ̀yà.
I'm bold to say it.
Báyìí pé ènìyàn ni, a ti já mi kulẹ̀.
If it's man, he will have forsaken me.
Pọ̀ tó já mi kulẹ̀.
But he did not fail me.
Pẹ̀lú ọ̀rọ̀, pẹ̀lú ẹ̀mí, pẹ̀lú àdúrà, ìwọ ni.
With word, with spirit, prayer, you are.
Bàbá, ẹ ṣé.
Father, thank you.
Lálẹ́ yìí, ẹ bá gbogbo ènìyàn sọ̀rọ̀.
Tonight, speak to everyone.
Ohun gbogbo tó máa béèrè lọ́wọ́ rẹ, Ọlọ́run, ẹ yọ̀ǹda rẹ̀ fún wọn.
Everything that they request from you, Lord, surrender it unto them.
Jẹ́ kí ọ̀rọ̀ yìí ṣí wọn lójú láti mọ̀ pé àdúrà dára, láti mọ̀ pé àdúrà ń gbà.
Let this word open their eye to know that prayer is good. To know that prayer do answer.
Ọlọ́run, ẹ ràn wá lọ́wọ́ o.
God help us.
Jésù Olúwa wa.
Jesus our Lord.
Àmín.
Amen.
Mo ń tẹ̀síwájú ní àkókò orí tá a bẹ̀rẹ̀ náà tó kọjá,
I'm proceeding on the topic we started last week
tí ó wí pé ohunkóhun tí ìwọ bá béèrè.
that says, whatever you shall ask.
Part 2, Matthew 21 verse 22.
Part 2. Matthew 21:22.
Ohunkóhun gbogbo tí ẹ̀yin bá béèrè nínú àdúrà pẹ̀lú ìgbàgbọ́, ẹ̀yin ó rí gbà.
And all things whatsoever ye shall ask in prayer, believing, ye shall receive.
Òní lọ́jọ́ kẹsàn-án oṣù kẹwàá 2024.
Today is on the 9th of October, year 2024.
Ó máa sàn ẹ́ lóṣù yìí.
It will suit you this month to receive from God.
Wàá rí gbà lọ́wọ́ Ọlọ́run. Ìwọ náà á kájọ àdúrà.
You also reap from prayer.
Ìwọ làjọ kàn.
You are the next to reap.
Àmín. Mo bẹ̀rẹ̀ pẹ̀lú orin yìí.
Amen. I start with this song.
Orin hymn 241.
Hymn 241.
Olùgbàlà gbóhùn mi.
Savior, hear my cry.
Gbóhùn mi.
Hear my cry.
Gbóhùn mi.
Hear my cry.
Mo wá sọ́dọ̀ rẹ, gbà mí.
Trembling to thy arms I fly.
Níbi àgbélébùú.
At the cross.
Èmi ṣẹ̀ ṣùgbọ́n ó kú.
I have sinned, but thou art died.
Ìwọ kú, ìwọ kú.
Thou art died. Thou art died.
Fi àánú rẹ pa mí mọ́.
In thy mercy let me hide.
Níbi àgbélébùú.
At the cross.
Olúwa jọ̀ọ́ gbà mí.
Lord Jesus, receive me.
N kò bí ọ nínú mọ́.
No more will I grieve thee.
Alábùkún gbà mí.
Blessed Savior, save me.
Níbi àgbélébùú.
At the cross.
Ah, iṣẹ́ orígi àgbélébùú ó máa gbà ọ́.
The work on the cross will save you.
Olùgbàlà máa gbóhùn rẹ.
The Savior will hear your voice.
Gbanigbani máa gbà ọ́.
The Savior will save you.
Àmín.
Amen.
Olúwa máa gbóhùn rẹ nínú àdúrà.
The Lord will hear your voice in prayer.
Àánú Olúwa máa pa ọ́ mọ́.
The mercy of God will keep you.
Gbogbo ohun tí ò ń ṣe tí ó ń bí Ọlọ́run nínú,
Everything you do that is grieving God, Holy Spirit should take it away from you.
Kẹ́mi mọ́ gbà kó lọ́wọ́ rẹ. Kí ìwọ ní ẹ̀rí àdúrà ní orúkọ Jésù.
You have testimony of prayer in Jesus' name.
Inú ènìyàn á máa dùn.
Man is delighted.
Èèyàn máa kún fún ayọ̀.
One will be full of joy.
Ènìyàn á máa kún fún orin.
One will be full of songs when you pray and receive the answers.
Tí ènìyàn bá gbàdúrà, tí ó rí ìdáhùn àdúrà. Nítorí ìdáhùn àdúrà,
Because the answers to prayer
á máa sọ ènìyàn di ẹni ìyanu.
turn someone to a marvelous one.
Gẹ́gẹ́ bí Dáfídì ti wí pé, orin Dáfídì 71 ẹsẹ̀ 7.
According to how David said, Psalm 71 verse 7.
Orin Dáfídì 71 verse 7.
Psalm 71 verse 7.
Èmi dàbí ẹni ìyanu fún ọ̀pọ̀lọpọ̀ ènìyàn, ṣùgbọ́n ìwọ ni ààbò mi tí ó lágbára.
Hallelujah.
I am as a wonder unto many, but thou art my strong refuge.
Ẹ bá mi ka ẹsẹ̀ kẹjọ mọ́ Psalm 71 verse 8.
Psalm 71 verse 8.
Let my mouth be filled with thy praise and with thy honor all the day.
Amen. Amen.
Jẹ́ kí ẹnu mi kí ó kún fún ìyìn rẹ àti fún ọlá rẹ ní ọjọ́ gbogbo.
Ẹni àdúrà rẹ̀ bá gbà,
The one that his prayer is answered.
á yin Ọlọ́run sà, á fọlá fún Ọlọ́run.
We praise God. We glorify God.
Nítorí náà mo gbàdúrà fún ọ.
So therefore I pray for you.
Ẹ̀mọ́ yóò fi ìyanu ojoojúmọ́ bá ọ lò ní orúkọ Jésù.
Holy Spirit will give unto you miracle, daily miracle.
Ojú àdúrà ò ní tì ọ́.
You will not be put to shame in prayer.
Òjò ẹ̀sín tó ṣú yìí, lórúkọ Jésù, iná ká dànù.
The rain of shame that is about to fall, in Jesus' name, fire take them away.
Òjò ayọ̀ ló máa rọ̀ lé ẹ lórí.
The rain of joy will shower upon you.
Lórúkọ Jésù.
In Jesus' name, amen.
Àmín. A máa ń kọrin kan báyìí wípé, bí ijó bí ìyìn kò ní tán lẹ́nu mi.
We do sing a song that, like dancing and praises will not finish from my mouth, so shall it be for you.
Bẹ́ẹ̀ ló máa rí fún ọ. Àkórí tí mo sọ̀rọ̀ lórí ni ohunkóhun gbogbo
The topic I'm talking about is whatsoever That ye shall ask in prayer with faith that you shall receive.
tí ìwọ bá béèrè nínú àdúrà, pẹ̀lú ìgbàgbọ́ pé ìwọ yóò rí gbà. Ẹsẹ̀ wúrà yìí ń pè ọ́ sínú àdúrà
This golden verse is calling you to prayer,
láti fi rí gbà ní ọwọ́ Ọlọ́run
to receive from God,
àti pé kó o sì gbẹ́kẹ̀lé.
and you should trust in Him.
Ọ̀rọ̀ yìí ó ń sọ fún ẹ pé kò sí gbèǹdéke tàbí òdiwọ̀n fún ọ ní bíbèrè nínú àdúrà.
This word is telling you that there is no limitation or a measurement for you in asking in prayer.
Jẹ́ n tún sọ fún ọ, ohunkóhun gbogbo tí o bá béèrè nínú àdúrà, ohun tó ń sọ ni pé kò sí gbèǹdéke o tàbí òdiwọ̀n ní bíbèrè nínú àdúrà.
Let me repeat it. Whatsoever you shall ask in prayer, what is saying is that there is no limitation or a measurement in asking in prayer.
Ó lè gbàdúrà bó ti wọ̀ ọ́.
You can pray the way you want.
Wò, Olúwa ń fi ń dá ọ lójú pípé kò sóhun tó lè béèrè lọ́wọ́ òun nínú àdúrà.
The Lord is assuring you that there is nothing you cannot ask Him in prayer.
Wọ́n ń gbàdúrà fún ọ, àdúrà rẹ̀ á gbà, wàá jèrè àdúrà, wàá kó àjọ àdúrà, wàá ní ẹ̀rí àdúrà, wàá jíjó àdúrà ní orúkọ Jésù.
I pray for you. Your prayer will be answered. Amen. You will reap prayer. You will reap from prayer. You have testimony of prayer. You will dance of prayer. In Jesus' name.
Ìwé mímọ́ níwèé Fílípì orí 4 ẹsẹ̀ 6.
The Holy Scripture in the book of Philippians chapter 4 verse 6.
Fílípì orí 4 ẹsẹ̀ 6.
Philippians chapter 4 verse 6.
Ó fi ìfẹ́ Ọlọ́run hàn fún àwọn àyànfẹ́ rẹ̀ pé
Show the love of God for a beloved that
Ẹ má ṣe àníyàn ohunkóhun, ṣùgbọ́n nínú ohun gbogbo, nípa àdúrà àti ẹ̀bẹ̀ pẹ̀lú ìdúpẹ́, ẹ máa fi ìbéèrè yín hàn fún Ọlọ́run.
Be careful for nothing, but in everything, by prayer and supplication with thanksgiving, let your request be made known unto God.
ó ní ẹ má ṣe àníyàn ohunkóhun.
be careful for nothing.
Ẹni tó bá ń ṣàníyàn á máa sọ báyìí pé ṣé mo lè ṣe ṣá?
Whoever is careful will say, can I do it?
Ṣé mo lè ní nǹkan yìí ṣá?
Can I have this thing?
Ṣùgbọ́n Olúwa ti sọ pé má ṣàníyàn ohunkóhun.
But the Lord said, be careful for nothing.
Fi ohun gbogbo tó o fẹ́ kí n ṣe fún ọ fi hàn mí nínú àdúrà, bá mi sọ nínú àdúrà.
Tell me everything you want me to do for you in prayer.
Sọ fún mi nínú àdúrà, màá ṣe.
Tell me in prayer, I will do it.
Nítorí àkókò tí a wà yìí, àwọn ènìyàn máa ń ṣe àníyàn pé kí ni a ó jẹ tàbí kí ni a ó mu.
Because this time we are, we people are so careful of what to eat and drink.
Bíbélì wípé tẹ́ bá wo àwọn kan lónìí sí, kí ló dé tí wọ́n ò ṣègbéyàwó?
The Bible says, if you look at some people today, why didn't they get married?
Kí ló dé tí wọ́n ò ṣe nǹkan rere? Ibo mo ti fẹ́ rówó?
Where do I get the money from?
Báwo mo ti fẹ́ ṣe?
How do I go about it?
Nǹkan ṣe o.
I'm not doing.
Wọ́n máa gbẹ̀rẹ̀ wọn ni pé Olúwa ní kí n bá pariwo. Ẹ bá bílẹ̀ ta ló sọ bẹ́ẹ̀ fún.
That is when they will say, God said I shouldn't make noise.
Ṣùgbọ́n torí pé kò sí, ó ń ṣàníyàn pé kò lè ṣeé ṣe.
Because they are being careful that it can't be possible.
Ó ti dín Ọlọ́run rẹ̀ kù, ó ti kéré Ọlọ́run rẹ̀.
They have reduced their God.
Ọlọ́run wípé má ṣàníyàn ohunkóhun.
God said, be careful for nothing.
Dá sí mi lọ́rùn, má gbé. Dá sí mi lọ́rùn, má gbé.
Just, I will do it.
Má gbé.
I'm capable.
Ṣáà ti gbàgbọ́, ṣáà ti gbàdúrà sí mi.
Just believe. Just pray to me.
Béèrè ohun gbogbo tó fẹ́ nínú àdúrà.
Request for everything you want in prayer.
Ẹ já wo Matthew 6:27.
Matthew chapter 6 verse 27.
Matthew 6:27.
Matthew 6:27.
Yes.
Ta ni nínú yín
Ẹgbẹ́ ó dáadáa o. Ta ni nínú yín nípa àníyàn ṣíṣe?
nípa àníyàn ṣíṣe tí ó lè fi ìgbọ̀nwọ́ kan kún ọjọ́ ayé rẹ̀?
Ìdáhùn rẹ̀, kí ni ìdáhùn sà? Kò sí.
There is none.
Ọ̀ya, ẹ̀ka English.
Which of you, by taking thoughts, can add one cubit unto his stature?
Ó tẹ̀síwájú lẹ́sẹ̀ 28 wípé
It proceeded.
Èé ṣe tí ẹ̀yin fi ń ṣe àníyàn nítorí aṣọ?
ẹ jọ̀ọ́, ẹ ṣe tó fi ń ṣàníyàn, ìwọ interpreter, ìwọ tó ń ka Bíbélì, engineer, ìwọ tó ẹ ṣe tó ń ṣàníyàn ńgbà tó ní bàbá.
Why are you thinking when you have a father?
Ẹ má gbà mí o. Ẹ ka English sẹ́sà.
And why take ye thought for raiment?
Ẹ jẹ́ wá wo verse 31.
Verse 31.
Nítorí náà, ẹ má ṣe ṣe àníyàn wípé kí ni a ó jẹ, tàbí kí ni a ó mu, tàbí aṣọ wo ni a ó fi wọ̀ wá.
Olúwa wípé yes, how,
Therefore take no thought, saying, What shall we eat?
yes,
Or what shall we drink? Or wherewithal shall we be clothed?
àbí pé bo ni màá ti rówó náà?
Or where will I get money to spend?
Ẹ wá ka 32 mà.
Verse 32.
Nítorí gbogbo nǹkan wọ̀nyí ni àwọn kèfèrí ń wá kiri, nítorí bàbá yín tí ń bẹ ní ọ̀run mọ̀ pé ẹ̀yin kò lè ṣe aláìní gbogbo nǹkan wọ̀nyí.
Ṣé kèfèrí ni? Ẹ ka English à.
For after all these things do the Gentiles seek, for your heavenly Father knoweth that ye have need of all these things.
Ẹ wá wo ní àkókò yìí, àwọn ọmọ Ọlọ́run pàápàá, àwọn àyànfẹ́, wọ́n ti dàgbẹ́ wọn kèfèrí nítorí ohun tí a máa jẹ, nítorí ohun tí a máa mu, àtàṣọ tá a máa wọ̀.
This time, the children of God, the beloved, they are already like the Gentiles because of what we will eat, because of what we will drink, and the clothes we put on.
Kò jẹ́ kí àwọn ọmọ Ọlọ́run sí Ọlọ́run mọ́ bí ìgbà àtijọ́.
It does not allow the children of God to serve God as of old.
Àti jẹ́ kí ìṣòro àti ohun tá à ń rí lákòókò yìí kó gba ìgbàgbọ́ lọ́wọ́ sọnù mọ́ wa lọ́wọ́.
We've allowed problems and things we see this time to take away faith from us.
Ẹ gbọ́ ohun tí àwọn orin àwọn bàbá wa ń kọ́ gbà yẹn ni.
Don't you hear the songs Our fathers do sing them.
Olúwa ń ṣe bẹ́ẹ̀bẹ́ bí ìta àtijọ́.
Say God is doing wonders as of old.
Àwa la ò sí bàbá bí ìta àtijọ́.
We are the one not worshiping God as of old.
A ò lè sìn mọ́.
We can't serve Him.
So a ò lè kọrin yìí mọ́.
We can't sing this song anymore.
Nítorí pé àníyàn ti kún ọkàn wa.
Because our mind is so full of thoughts.
Wow. Wow, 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 wow. Nígbà tí ìwé mímọ́ wípé bàbá yín ti ń bẹ ní ọ̀run mọ̀ pé
When the Holy Scripture says, your Father which is in heaven knew that
ẹ̀yin kò lè ṣe aláìní gbogbo nǹkan wọ̀nyí.
you can't do without having all these things.
Ó gbọ́, God said pé ó mọ̀ pé o nílò gbogbo yìí.
Ọlọ́run wí pé He knew you need everything.
Ẹ bá gbọ́ verse 30, ẹ bá ka verse 33 man.
Verse 33.
Ṣùgbọ́n ẹ tètè máa wá ìjọba Ọlọ́run náà àti òdodo rẹ̀, gbogbo nǹkan wọ̀nyí ni a ó sì fi kún fún yín.
Bẹ́ẹ̀ni. Number one. Yeah. Now, hallelujah. Ṣé gbọ́ báyìí?
But seek ye first the kingdom of God and his righteousness, and all these things shall be added unto you.
Ṣé gbọ́ báyìí? Ẹ́ ẹ́ ó fi Ọlọ́run ṣe number one ni.
You place God first.
Á fún ẹ, ó mọ̀nà pé o nílò á dẹ̀ ṣe fún ẹ.
He knew you need it and He will give unto you.
Ṣé rí ẹ rí pé íńtánẹ́ẹ̀tì ó ti dá wàhálà lẹ̀ sí, ó ti fẹ́ bà gbàgbọ́ jẹ́, ó fẹ́ fọ́ gbàgbọ́.
Internet has almost destroyed faith, and they won't succeed in doing it in Jesus' name.
Wọn ò dẹ̀ ní rí ṣe lórúkọ Jésù. Ọ̀rọ̀ Ọlọ́run dúró láíláí sà, kò ṣeé yí padà sà.
The word of the Lord stands forever. It can never be changed.
Ó ní gbogbo nǹkan wọ̀nyí lóhun tá à ń wá kiri bí oúnjẹ, mímu, wíwọ̀ àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ.
Said all these things is what you're looking for, like food, drinking, clothing, and all.
Ó ní ṣùgbọ́n Olúwa wípé kọ́kọ́ wá mi.
Said the Lord says, seek ye first.
Olúwa wípé kọ́kọ́ wá mi.
The Lord said, seek me first.
Jẹ́ n sọ lẹ́ẹ̀kẹta, Olúwa wípé kọ́kọ́ wá mi.
Let me say the third time. The Lord said, seek me first.
Wò ó, ìwé mímọ́ sọ ohun tí ó máa ṣe fún ọ.
Behold, the Holy Scripture tells you what you will do.
Nínú ìwé Pétérù kìíní orí 5 ẹsẹ̀ 7.
In the book of 1 Peter chapter 5 verse 7.
Pétérù kìíní orí 5 ẹsẹ̀ 7.
1 Peter chapter 5 verse 7.
Ẹ máa kó gbogbo àníyàn yín lé e,
Ó ní ó yá o, ẹ oh God, ẹ kàwé mà.
nítorí tí òun ṣe ìtọ́jú yín.
Ah, níbo ló fi ọ̀rọ̀ yẹn sí?
Casting all your care upon him, for he careth for you.
Bẹ́ẹ̀ ni mà. Wò ó, àníyàn jíjẹ, mímu, níná lílò, sísan owó ilé, sísan owó ilé ọmọ skúlù.
Behold, the thought of eating, drinking, paying house rent and school fee.
Bí o ti ṣe fẹ́ parí iṣẹ́ ilé tí o dáwọ́lé.
As you're about to finish the work you will lay your hands on.
Bí o ti ṣe fẹ́ lóyún.
As you want to conceive,
Ah, ènìyàn á máa ṣàníyàn sà.
man do think.
Àníyàn bí o ṣe fẹ́ fẹ́ ọkọ, fẹ́ ní ọkọ, àbí o ṣe fẹ́ ṣe ohun gbogbo rere gbogbo.
The thought of how to get a husband or how to do all good things.
Olúwa wípé sọ gbogbo rẹ̀ fún mi.
The Lord said, tell me everything in prayer, in plea, and in thanksgiving.
Nínú àdúrà, nínú ẹ̀bẹ̀ àti nínú ìdúpẹ́. Tí eléyìnbó ń pè ní thanksgiving.
And the learned one calls ìdúpẹ́.
Thanksgiving are two words.
Ìdúpẹ́ jẹ́ ọ̀rọ̀ méjì.
Thanks and giving.
Ìdúpẹ́ àti fífúnni.
Thanks and giving.
Ìdúpẹ́ àti fífúnni.
Give thanks, giving thanks
Fífi ọpẹ́
unto God.
fún Ọlọ́run.
Number one, I want to talk about three T's.
First one. Mo fẹ́ sọ̀rọ̀ nípa tí mẹ́ta.
Thanks, giving. Number one, talent.
Ọpẹ́, fífúnni.
You talent.
Ẹ̀bùn. Ẹ̀bùn.
You are gifted.
A fún ẹ ní ẹ̀bùn.
And you need to use the gift for God.
Ó dẹ̀ nílò láti lo ẹ̀bùn yìí fún Ọlọ́run.
Bàbá wa kọrin kọrin pé màá ṣe rí talent rẹ mọ́lẹ̀ arákùnrin Olúwa yóò béèrè.
Our father sang a song that do not bury your talent, men, the Lord will ask of you.
Tẹ́ bá wo number two, the second thing is time.
The second one. Tí kejì ní àkókò.
Use your time to give to thank God.
Lo àkókò rẹ láti fi dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run.
Use your talent to thank God.
Fi ẹ̀bùn rẹ fi dúpẹ́ ní ọwọ́ Ọlọ́run.
For giving you a gift or talent, you need to celebrate him.
Láti fún ọ ní ẹ̀bùn, o nílò láti fún ọ ní ọpẹ́.
Psalm 84 verse 10 wípé ìyẹn nípa time ni o.
Psalm 84 verse 10 says, concerning time.
Psalm 84 ó ní mo fi
Psalm 84.
Nítorí pé ọjọ́ kan nínú àgbàlá rẹ sàn ju ẹgbẹ̀rún ọjọ́ lọ.
bẹ́ẹ̀ ni ok
Mo fẹ́ kí n kúkú máa ṣe adènà ní ilé Ọlọ́run mi ju láti máa gbé àgọ́ ìwà búburú.
iṣẹ́ àdènà nínú ju hallelujah, time.
For a day in thy court is better than 1,000.
Yes sir.
I had rather be a doorkeeper in the house of my God than to dwell in the tent of wickedness.
Wo use your time for God in prayer, in worship and service.
Lo àkókò rẹ fún Ọlọ́run nínú àdúrà, nínú ìsìn.
Number three, treasure.
Ìkẹta,
You use your treasure to thank Him.
ọrọ̀. Fi ọrọ̀ rẹ fi dúpẹ́ lọ́wọ́ rẹ̀.
Proverbs 3 verse 9.
Proverbs chapter 3 verse 9.
Proverbs verse 3 verse 9. I will read English, MSB, and they will read Yoruba later.
Proverbs chapter 3 verse 9. MSB version.
He said, honor God with everything you own.
Ó ní kí ẹ bu ọlá fún Ọlọ́run pẹ̀lú ohun gbogbo tí ẹ ní.
Give him the first and the best.
Ẹ fún un ní àkọ́kọ́ àti tí ó dára jù.
My God. What God has given you, use it to thank Him, to praise Him, to worship Him.
Ohun tí Ọlọ́run ti fún ẹ fi dúpẹ́ lọ́wọ́ rẹ̀.
Wo àfi àìlè béèrè.
Without Except you can ask.
Àfi àìlè wá kiri.
Except without searching.
Àfi àìlè kọkùn.
Except without knocking.
Gẹ́gẹ́ bí ọ̀rọ̀ rẹ̀ níwèé Matthew 7 verse 7.
According to his scripture in the book of Matthew 7 verse 7, said that is when you couldn't receive.
Ní o lè má fi rí gbà o. Ṣùgbọ́n tí o bá lè béèrè, tí o lè wá kiri, tí o bá lè fi àdúrà kan ilẹ̀kùn, ó dá mi lójú pé wàá rí gbà lọ́wọ́ Ọlọ́run.
But if you can ask, you could seek. If you could knock with prayer, I am sure that you will receive from God.
Nítorí Ọlọ́run gbé ọ̀rọ̀ rẹ̀ ga ju orúkọ rẹ̀ lọ.
Because the Lord exalted his name than his word and his name.
Ìwọ wo ló ń gbọ́ ohùn yìí? Lẹ́nu rẹ kí o béèrè ohunkóhun nínú àdúrà.
Open your mouth and request for anything in prayer.
Wò ó, kì í ṣe àkókò yìí ni ó pa ẹnu rẹ mọ́.
Behold, it is not this time that you shut your mouth.
Rárá, gbàdúrà ní kẹ́lẹ́kẹ́lẹ́, gbàdúrà ní ohùn òkè, tàbí kí o kígbe nínú àdúrà.
No. Pray. Secretly. Pray in a loud voice. Or you should cry in prayer.
Olúwa ti ṣe tán láti dáhùn àdúrà rẹ.
The Lord is ready to answer your prayer.
Ìwé mímọ́ nínú ìwé Isaiah 65 verse 24.
The Holy Scripture. Isaiah 65 verse 24.
Isaiah 65 24.
Isaiah 65 24.
Ó ní yóò sì ṣe pé kí wọn kí ó tó pè, èmi ó dáhùn.
It shall come to pass that before they ask, I will answer.
Bí o ti ń rò nínú, bí o túmọ̀ sí pé bí o ti ń rò nínú rẹ nínú àdúrà, bó ti finú rẹ gbàdúrà, àti bí wọ́n bá ti ń sọ̀rọ̀ lọ́wọ́, èmi ó gbọ́.
As you're thinking within you in prayer, as you're praying with your heart, and while you're still speaking, I will hear.
Hallelujah. Wo ọ̀rọ̀ ìdánilójú rèé láti ẹnu Olúwa àwọn ọmọ ogun.
Hallelujah. Here is the word of assurance from the mouth of the Lord of hosts.
Wò ó, nígbà tí Hánà ń gbàdúrà, Bíbélì wípé Samuel kìíní orí kìíní ẹsẹ̀ kẹtàlá.
Behold, when Anna was praying, the Bible says, 1 Samuel chapter 4 verse 13.
Samuel kìíní orí kìíní ẹsẹ̀ kẹtàlá.
1 Samuel 4:13.
Ǹjẹ́ Hánà òun sọ̀rọ̀ ní ọkàn rẹ̀?
Anna was speaking in her heart.
Nítorí náà ni àwọn Yorùbá ṣe ń pè ní Ọlọ́run arínúróde,
That is why Yoruba do call him the God that see the inner and outer part, the one that knows the thought.
olùmọ̀ràn ọkàn. Kìkì ètè rẹ̀ ni ó mì,
Her lips were shaking, but no one heard her voice.
ènìyàn ò gbóhùn rẹ̀, ṣùgbọ́n Ọlọ́run tó ń gbàdúrà sí gbóhùn rẹ̀.
But the Lord that she was praying to heard her voice.
Àdúrà tí Hánà gbà láti inú ọkàn rẹ̀, Olúwa dá lóhùn, ó fún ní Samuel rẹ̀.
The prayer Hannah prayed from her heart, the Lord answered her and gave her Samuel.
Ìwọ wo, ìwọ ló kàn.
You are the next.
Ohunkóhun tí Samuel rẹ̀ lè jẹ́, lè dúró fún, ó máa rí gbà nínú àdúrà.
Whatsoever your Samuel might stand for, you will receive in prayer.
Bákan náà kò sí ẹni tí ó mọ̀ wípé Jónà gbàdúrà
Likewise, no one knows Jonah prayed while he was in the fish, and God heard.
nígbà tó wà nínú ẹja. Ọlọ́run sì gbọ́. Wò ó, níbo ni ó wà tí o ò lè gbàdúrà?
Behold, where are you that you won't pray?
Ìwọ béèrè nínú ìgbàgbọ́ pẹ̀lú ọkàn mímọ́, ó dájú wàá rí ìdáhùn àdúrà rẹ gbà.
You ask in faith with a clean heart. It is sure you will receive the answer to your prayer.
Jónà 2 verse 1.
Jonah chapter 2 verse 1.
Ó ní nígbà náà ni Jónà gbàdúrà sí Olúwa Ọlọ́run rẹ̀ láti inú ẹja náà wá.
And Jonah prayed to the Lord his God from the fish.
Ah God, Olúwa verse 10 ó ní Olúwa sì sọ fún ẹja náà, ó sì sọ pọ̀.
Verse 10 said the Lord told the fish that the Lord told the fish and put Jonah on the dry land.
Olúwa sì sọ fún ẹja náà, ó sì pọ̀ Jónà sórí ilẹ̀ gbígbẹ. Mo kígbe nínú àdúrà sí Olúwa Ọlọ́run ọ̀run nítorí rẹ pé kí ogun ayé kó pọ̀ sílẹ̀ o,
I cry in prayer to the Lord of hosts because of it that the battle should leave you.
kí ìṣòro àti ìpọ́njú kó pọ̀ sílẹ̀ o, kí ègún àti èpè pọ̀ sílẹ̀ o, kí òkùnkùn kó pọ̀ sílẹ̀ o, kí gbèsè pọ̀ sílẹ̀ o, ègún àti èpè bàbá rẹ kó pọ̀ sílẹ̀ o.
Affliction and trouble should drop you. Curse and affliction should leave you. Darkness should put you down. Death should leave you. Curse and battle in your father's house should leave you.
Nítorí bẹ́ẹ̀ ni wípé Job 20 verse 15.
Because the Bible says, Job chapter 20 verse 15.
Máa jẹ́ kó pa mi kà Job 20 verse 15.
Job chapter 20 verse 15.
Ó sì ti gbé ọrọ̀ mì, yóò sì tún bì í jáde. Ọlọ́run yóò pọ̀ ọ́ jáde kúrò láti inú rẹ̀ wá.
He hath swallowed down riches, and he shall vomit them up again. God shall cast them out of his belly.
Ẹrù ogun tó gbé mi,
The burden of battle that you swallowed, the burden of your father's house that you swallowed, that makes your journey slow.
ẹrù ogun ilé bàbá rẹ tó gbé mi, tí ìrìn àjò rẹ kò fi yá, ẹ̀mí òṣì àti ìṣẹ́ tí ó finú rẹ ṣe bùgbé,
The spirit of wretchedness that is dwelling within you, in Jesus' name,
ní orúkọ Jésù, bí ọ̀rọ̀ mi ṣe ń wọ etí rẹ, kó bá iná jáde lórúkọ Jésù.
as my word is coming to your hearing, to get out by fire in Jesus' name.
Tí a bá rí ògo rẹ, ìṣerere rẹ, àlàáfíà rẹ àti àyànmọ́ rẹ tí ìkà ènìyàn gbé mì, ẹ̀mí kó tọ́ bọ inú rẹ̀, kó fọ́ jáde fún ọ ní orúkọ Jésù.
If you see your glory, your success, your health, and your destiny that the wicked one swallow, Holy Spirit should dip into it and vomit it out for you in Jesus' name.
Ará, Ọlọ́run ń gbọ́ àdúrà o.
Brethren, the Lord answers prayer.
Olúwa ń dáhùn àdúrà.
The Lord answers prayer.
Nítorí náà làwọn ènìyàn ṣe ń gbàdúrà.
That is why people pray.
Ìwọ náà darapọ̀ mọ́ àwọn ọmọ Ọlọ́run tí ń gbàdúrà sí Ọlọ́run, kì í ṣe sí ènìyàn, kì í ṣe sí òrìṣà, bí kò ṣe sí Ọlọ́run ọ̀run nípasẹ̀ Jésù Kristi.
You also join the children of God that do pray to God, not to man, not to idol, but to the Most High God. Through Jesus Christ, your prayer shall be answered.
Àdúrà rẹ̀ á gbà. Àmín.
Amen.
Wo, kò sí àdúrà tí ó kéré,
Behold, there is no little prayer, and neither there is no prayer that is too much.
bẹ́ẹ̀ ni kò sí àdúrà tó pọ̀ jù. Àdúrà ni àdúrà ń jẹ́.
Prayer is prayer.
Kò sí ìbéèrè tí tó ìbéèrè rẹ tó gbélé àdúrà tí ọ̀run máa wọ̀ o.
There is no prayer, the request you place on prayer that it won't carry.
Ọ̀run kì í wo àdúrà torí ẹ̀mí fúnra ẹ̀mí lòun fúnra ẹ̀.
Prayer doesn't get tired because it's spirit.
Bíbélì ta kà gẹ́gẹ́ bí ẹsẹ̀ àkórí wa.
The Bible we read as a Bible text said, whatsoever that ye shall ask in prayer with faith, the twins, prayer and faith, that ye shall receive.
Ó ní tó ohunkóhun gbogbo tí ẹ̀yin bá béèrè nínú àdúrà pẹ̀lú ìgbàgbọ́, táyé kọ́ yìí ni o, àdúrà àti ìgbàgbọ́ pé ẹ̀yin ò rí gbà. Ńṣe ni ọ̀rọ̀ yìí dàbí open check tí Ọlọ́run fi fún ọ pé kọ iyekíye tó bá fẹ́ sínú rẹ̀.
This word seems like open check that the Lord gives, that write any amount you want.
Tí Ọlọ́run bá fún ẹ nínú ọ̀rọ̀ bẹ́ẹ̀, kí ló máa kọ?
If God give you the grace, what do you write?
Wàá kọ 100,000.
Write 100,000.
Ṣé wàá kọ 50,000?
You write 50,000.
Mo kó wàá dá sí Ọlọ́run lọ́rùn.
I know you will do it great.
Ẹ̀ẹ́ ìwọ náà lọ dá sí Ọlọ́run lọ́rùn nínú àdúrà.
You also do great in prayer.
Ohun tó bá gbé dé báǹkì kò lè bounce láéláé.
Once you take it to bank, it can never bounce.
Torí pé Ọlọ́run tó bẹ́ẹ̀ ojú bẹ́ẹ̀ lọ.
Because God is more than that.
Ẹni tó fi ẹnu ẹja ṣe lé.
The one that used the mouth of the fish as a home.
Lórúkọ Jésù àdúrà rẹ gbà.
In Jesus' name, your prayer is answered.
Ní ọ̀sẹ̀ tó ń bọ̀, màá tẹ̀síwájú pẹ̀lú ọ̀rọ̀ yìí, pẹ̀lú ọ̀rọ̀ àwọn ọmọbìnrin Sólúfàdì
Next week, I'll continue with this one. With the woman of Zarephath.
ní agbára Ọlọ́run.
By the power of God.
Bàbá, mo dánu dúró lónìí, mo jíṣẹ́ tó rán mi o.
Father, I stop today. I deliver the message you sent me.
Gbogbo etí tó gbọ́, kí ẹ̀mí àdúrà kó wọnú rẹ̀,
Every head that listen, the spirit of prayer should come inside you.
ẹ̀mí ọ̀rọ̀ rẹ̀ kó wọnú rẹ̀,
The prayer of his word should come inside you.
ẹ̀mí mímọ́ kó wọnú rẹ̀, ẹ̀mí kó kọ́ ẹbí àti gbàdúrà.
Holy Spirit should come inside you. Holy Spirit should teach you how to pray.
Ò ní ṣì béèrè.
You will not ask amiss.
Gbogbo tó bá béèrè, bẹ̀rẹ̀ sí dáhùn ní kọ́mọ́kọ́mọ́.
Everything you request, see the answer speedily.
Bẹ̀rẹ̀ kọ́lọ́ bẹ̀rẹ̀ sí dáhùn ní kọ́mọ́kọ́mọ́.
The Lord should start answering speedily.
Wà á ní ẹ̀rí àdúrà, wà á ròyìn àdúrà, wà á ròyìn àdúrà, wà á ròyìn àdúrà.
You have testimony of prayer. You will talk about prayer. You will talk about prayer. You will talk about prayer.
Àdúrà yí ayé rẹ padà.
Prayer change your life.
Àdúrà yí ayé rẹ padà sí rere.
Prayer change your life for good.
Ó ti rí bẹ́ẹ̀.
It's so shall it be.
Jésù Olúwa wa.
Jesus our Lord.
Ẹ̀yin tẹ́ bá fẹ́ràn àdúrà, pèmí kí n gbàdúrà fún ọ.
If you love prayer, call me, let me pray for you.
Ẹ̀yin tẹ́ bá fẹ́ràn àdúrà, já pàdé nínú pàdé lálá ní àárọ̀ àtàbí níjọ́ Sunday, kó wá gbọ́, kó wá kájọ gbàdúrà díẹ̀.
Those of you that love prayer, let's meet in program tomorrow morning or on Sunday. Let's pray.
Ọlọ́run á sì gbọ́, yóò dára fún ọ.
God will listen. It shall be well with you.
Gbogbo ẹ̀yin tẹ́ gbọ́ mẹ́sẹ̀gì yìí, àdúrà ò ní ṣe tí ń tì ní agbára Ọlọ́run.
Those of you that listen to this prayer, prayer will not leave you alone undone.
Ní ọ̀sẹ̀ tó ń bọ̀ ní Rock City, 8:30 to 9, yájọ pàdé.
But next week, Rock City, 8:30 to 9.
Ọlọ́run á tún fi ọ̀rọ̀ rẹ̀ bọ́ wa.
Let's meet. God will feed us with His word.
WhatsApp mi kí send message sí ọ.
WhatsApp me, let me send this message to you.
Lọ sórí YouTube wa, RBC Throne of Grace, wàá rí kó o dẹ̀ subscribe, wàá máa rí ní ọ̀sọ̀ọ̀sẹ̀ àtàwọn
Go to our YouTube channel, RBC Throne of Grace. Subscribe. You see it weekly.
church prayers tí máa ń send síbẹ̀.
And the church prayers that you do see it.
Àdúrà rẹ̀ á gbà, ojú òde ní tì ọ́.
Your prayer shall be answered.
Bàbá, mo jíṣẹ́ tó rán mi o, jẹ́ kí ọ̀rọ̀ rẹ̀ ṣiṣẹ́ agbára o.
You don't be put to shame. Father, deliver the message you sent me. Let your work do powerful work.
Bẹ́ẹ̀ lórí o.
Let such a support this program.
Ràn program yìí lọ́wọ́ o, ràn program yìí lọ́wọ́.
Support this program.
Tó bá ti gbọ́ wa, máa pe account number, send kankan sí wa.
Send something to us.
Ọlọ́run á bá mi bùkún fún ẹ o.
The Lord will bless you.
Jésù Olúwa wa.
Jesus our Lord.
Àmín.
Amen.
Àlàáfíà.
Peace.